Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end, my people. Una know say na different news na dey land for our table, and as e dey land, na so I dey carry am come here to come share am with una, my people. My people, for today's video, my people, I go dey watch am together with una, my people. Alright, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
So ohun tí a wá fẹnu kò sí lónìí òun ni wípé a wá gbé àwọn ìmọ̀ràn wọ̀nyí, a gbé sílẹ̀. A dẹ̀ ń fẹ́ kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ alákòóso Muhammadu Buhari, tí wọ́n jẹ́ ajagun fẹ̀yìntì tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí wọ́n gbọ́, kí gbogbo ọmọ Yorùbá náà dẹ̀ gbọ́. Ẹ̀yin ọba wa, ẹ̀yin ìjòyè, ẹ wá gbọ́ lónìí o, nítorí wípé ìyà ń jẹ ìran Yorùbá, wọ́n dẹ̀ ń tẹ̀ wá mọ́lẹ̀.
Gbogbo yín dẹ̀ dákẹ́.
Gbogbo yín dẹ̀ dákẹ́. Àwa fẹ́ kẹ́ sọ̀rọ̀. Àwa ò ní yín bú, a ò dẹ̀ ní yín ta, nítorí wípé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká kó lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, àti wípé ọ̀tá ẹni lénìí ó lè wọ́n padà wá di ọ̀rẹ́ ẹni lọ́la. Bẹ́ẹ̀ ni ẹ̀yin lẹ bí wa, a ò ní kọjá yé wa níwájú yín. Ọba lẹ jẹ́, ìjòyè lẹ jẹ́, aṣíwájú wa lẹ jẹ́, olóṣèlú wa lẹ jẹ́. Ẹ ìtọ́jẹ́ ló ní káwá rí hùn. Bẹ́ẹ̀ ni, nítorí wípé kò ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, ó dà gẹ́gẹ́ bí ìgbà tí àwọn bàbá wa tí wọ́n jẹ èso tí eyín wa ń kan ọmọ lónìí. Bẹ́ẹ̀ la ṣe sọ fẹ́yìn aṣíwájú wa, a dẹ̀ fẹ́ kẹ́ gbọ̀rọ̀ yẹ̀wò ìyẹn bẹ́ẹ̀. So ohun tá a wá gbà lérò ni wípé unconditional release, ó ti ṣàlàyé nípa yẹn. Lẹ́yìn rẹ̀, ohun tá a tún fẹ́ sọ ni wípé on the 1999 constitution, ìwé òfin tẹ́lẹ̀ gbé kalẹ̀, wọ́n ní ẹgbẹ̀jì sarẹmọ fún ni àgàn yọ̀, àgàn má yọ̀ mọ́. Ẹgbẹ̀jì tó sarẹmọ fún ni lágàn, ó lè gbọ́ ọmọ pa lọ́wọ́ ẹni tá a bá dàbí àmọ́. Àwọn military, àwọn ológun, àwọn ló gbé constitution náà kalẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn ológun ló gbé kalẹ̀. Ṣé wá rí constitution náà, kò wá sí àǹfààní níbẹ̀. Òun la ti ń lò ó bọ̀ tó ń ba ìlú wa jẹ́ dòní. Kò wá sí bẹ́ẹ̀ ṣe lè dìbò lórí constitution yìí, ìyà náà lẹ máa bá ń bẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn oníròyìn, mo fẹ́ kẹ́ lọ kọ́lẹ̀ lónìí àti gbogbo ẹ̀yin tẹ́ wà pẹ̀lú wa. Wọ́n á dìbò 2023, kò sí tẹ́lẹ̀ bá bẹ̀, òfo náà ni. Ìdí tó fi jófo ni wípé orílẹ̀-èdè kórílẹ̀-èdè tí senator yín tí wọ́n ń pocket 13.5 million lọ sílé, tó wá já sí wípé àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ gan ẹ̀ lè san 30,000 fún wọn, ẹ gbé sí orí category ẹ̀yẹ̀wò. Orílẹ̀-èdè tó já sí wípé níbi tá a wà yìí, tá a bá rí epo níbi tàbí tá a bá rí nǹkan kan níbi, a ò lè fọwọ́ kàn nílẹ̀ Yorùbá, àfi ká gbé dé federal kí wọ́n wá pín. Ní orílẹ̀-èdè dẹ́ni wọ́n ti fi òrí pín láti ìpìlẹ̀. Ẹ̀yìn constitution yìí, a fẹ́ kí wọ́n bá wa ṣe ìyípadà. A gbúdọ̀ rí dájú wípé ìyípadà wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, nítorí wípé kò bá síkò mú lásìkò yìí, kò bá mú, gbogbo wa mọ̀.
Ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta òun ni wípé lásìkò tá a wà yìí, ohun tí a ń béèrè fún òun ni wípé ẹ jẹ́ ká foríkorí, ẹ jẹ́ ká fikùn lukùn. Nàìjíríà, àwa ọmọlú, àwa kọ́ la gbé constitution sílẹ̀. A wà níbí báyìí fún àtakò nígbàkigbà tẹ́ bá fẹ́ bi wá níbèrè. So ó ní àwọn tó gbélé, àwọn èèyàn péréte, only 48 or 49, a rí ẹnìkan tó withdraw nínú wọn. Ẹ̀yin lẹ wá gbé kalẹ̀ fún èèyàn 220 million tá a jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kókó bẹ̀ táwa ń sọ fún yín ni wípé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ tí ẹ bá fẹ́ gbé òṣèlú yín kalẹ̀, tẹ́ fẹ́ kó múná dóko, ẹ jẹ́ ká ṣe referendum. Ṣáà fẹ́ dúró ni àbá fẹ́ dúró? Báwo la ṣe fẹ́ lọ? Orílẹ̀-èdè ìyà ń jẹ àwọn ènìyàn tèmi o, púpọ̀ púpọ̀ jù o. So a dẹ̀ rí wípé òfin yìí ó ti gbè síbì kan ju bì kan lọ. Tá a bá ní a fẹ́ jọ wà ó bú, wọ́n ní ẹjọ́ ẹ pín ire kẹ́ ẹ láre. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá ti pín ire, tẹ́ ẹ bá ti láre, kò ní sí fọkànbalẹ̀. Òun lẹ fi rí tí a fi ní fọkànbalẹ̀ yẹn. Kédùmàrè ó wá darí fọkànbalẹ̀ fún wa. So ohun tí a wá wò ṣe wá ní pabambarì bẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, òun ló yẹ kó síwájú. Bẹ́ẹ̀ ni, nítorí wípé ètò ààbò àti dúkìá aráàlú òun ni ìgbésẹ̀ àkọ́kọ́ fún ìjọba. Ìjọba tó bá mọṣẹ́ rẹ̀ níṣẹ́ ni o. Bẹ́ẹ̀ ni, ètò ààbò àti dúkìá aráàlú. Ní ìsìn báyìí, ẹ̀ ń lọ la gbogbo wípé ká wá dìbò, ká wá dìbò. Ṣẹ́ni tí wọ́n bá ti pa tán só lè dìbò ni? Ṣẹ́ni tí wọ́n ti gba ilé rẹ̀, tí wọ́n ti gba ọ̀nà rẹ̀, tí wọ́n ti gba oko bàbá rẹ̀ mọ́ lọ́wọ́, só lè rántí pé òun ó dìbò? So nítorí ìdí èyí, ìyẹn gangan ni kókó.
Ìrẹ́ ọmọ Yorùbá, lọ dáàbò bo ara rẹ, nítorí wípé ìjọba yìí, ìjọba tá ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí, a kì í wí bẹ́ẹ̀ ká kú síbẹ̀ o. Olódodo yóò dẹ̀ láyà bí kìnìún. Ìjọba náà kò dáàbò bò wá o, nítorí gbogbo wa náà la mọ̀ tó ń ṣẹlẹ̀ o. Tó gbé olóyè Sunday Ìgbòho dìde nìyẹn o. Ohun tó gbérú àwa dìde ní o. Tẹ́ bá mi ò mọ̀, mi bá mú sticker yẹn lọ́wọ́ àti tẹ́ káàkiri. Ọmọ Yorùbá, dáàbò bo ara rẹ lọ́wọ́ ajínigbé pẹ̀lú darandaran. A sì wà lórí ẹ̀dìsẹ́. So lọ́nà tó bófin mu la fi ń dáàbò bo ara wa. A gbọ́dọ̀ jẹ́ kó tẹ̀síwájú. Òun lẹ fi rí tí ìdínkù fi wà. Gbogbo wa la mọ̀ bó ṣe ń lọ ní 2020, 2019. So nígbà tó lóyè Ìgbòho dìde níwájú Èdùmàrè, tírú àwa dìde, tírú àwọn bàbá wa dìde, tí àwọn ènìyàn wa dìde sí, òun ló jẹ́ kó dínkù o. Tá a bá wá lọ sùn, tá a bá lọ sùn, yóò padà bẹ́ẹ̀. Ẹ wo tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá báyìí o. Tó mo rọ ìran Yorùbá wípé ká má sùn, ká dáàbò bora wa, nítorí wípé ìjọba tó ń bẹ níta iṣẹ́ mo ló ti kùnà nínú ojúṣe rẹ̀ láti dáàbò bò wa. Àti mọ̀ròyìn ta tó máa gbọ́ lẹ́nu, kédùmarè má jẹ́ ká gbọ́ròyìn aburú nílẹ̀ Yorùbá. So nítorí ìdí èyí, ọ̀rọ̀ ètò ààbò òun ló ṣe àkọ́kọ́, òun gan làwa dẹ̀ fọwọ́ sí jù, nítorí pé ẹni ẹ̀mí ẹ̀ bá wà, òun ló máa ṣe gbogbo nǹkan. Ẹ wá máa wò ó, látijọ́ tẹ́ ti ní wípé ẹ̀ mú àwọn bandit, látijọ́ tẹ́ ti mú àwọn bandit, ó di mélòó tí ẹ fi sẹ́wọ̀n? Ó di mélòó tẹ́ jẹ́? Gumi, aṣojú àwọn bandit ni, ó ń gbowó báyìí, ó ń lọ kó fún àwọn bandit. Àwọn DSS yìí dẹ̀ bá débẹ̀, àwọn púpọ̀ tẹ̀lé, ẹ̀dẹ̀ mọ́ bí tí wọ́n wà. Ẹjọ́ ẹ̀wọ̀n ò mọ̀ mọ̀ ni ẹni tí ń sọ̀rọ̀ sí wọn ò mọ̀ bí tí Gumi wà ní. So kí wá ló ṣẹlẹ̀ tó já sí pé ọmọ tiwa tí ò gbébọn, tí ó yàdá? Látọjọ́ tí a ti ń ṣe ìwọ́de wa, àwa làwa bẹ̀rẹ̀ ìwọ́de ní Ọ̀yọ́ State o, kólóyè Sunday Igboho gan kó tó jọ ìwà. Bẹ́ẹ̀ ni a ṣètò Ọ̀yọ́ State, a ti ṣètò Ògùn State, Ọ̀ṣun, a ti ṣètò Ògùn State, Òṣogbo, òun ni wọ́n ti kò wá lára. Inú wa dẹ̀dùn, adẹ̀ dúpẹ́ pààrẹ ni bí ẹni aré èèyàn bí èèyàn. Àwọn bàbá wa Akíntóyè ńkọ́? Irú àwọn ìwò ògbódò ńkọ́? Èyí ò mọ bàbá tí wọ́n ní. So a wà nílé, a wà nílé, gbogbo wa ò ní sùkà lórí kọbì kan náà. Bó ṣe jẹ́ nìyẹn, ẹ gbádùn mi. So ohun tó mú dìde nìyẹn. Lẹ́yìn tó lóde Sunday Igboho wá dìde, àwọn tó ń pààyàn ẹ̀ rí wọn mú. Ẹni tó wá ń sọ èrò inú rẹ̀, tó dẹ̀ jẹ́ wípé lábẹ́ òfin ó lẹ́tọ̀ọ́, lábẹ́ òfin kóòtù ti sọ̀nà, ilé ẹjọ́ ti sọ, ilé ẹjọ́ ti sọ ni wọ́n fi ní kẹ́ lọ fún ní ₦20 billion. Ẹ tí àpí náà, a ò tí ì rí àpí yìí. So a mọ̀ wípé ẹ̀kan lu ọwọ́ agbára lé ìran Yorùbá lórí ni. Ìdí nìyẹn tá a fi wá pé àwọn bàbá wa pé ẹ ronú o, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí nǹkan ìkórìn jìnnà, káwọn bàbá wa gbọ́, kí wọ́n ronú wò, nítorí wípé òjò tó bá ń pààyè kan ọ̀rẹ́, gbogbo wa ló jọ ń pa o. Bẹ́ẹ̀ ni wọ́n ti gbé ọba nílẹ̀, wọ́n ti gbọ́mọ ìjòyè. So káwa máa wòran ká máa ṣe bẹ́ẹ̀ ni? Rárá o, àwa ò ní wòran. Èmi á wà lórí òtítọ́ ní tí Elédùmarè fi rán wa. Ìránṣẹ́ Oòduà ló sọ̀rọ̀, bó wúyàn kó gbọ́, bó wúyàn kó má gbà. Ìjọba gan là ń bá wí, adẹ̀ ń bá ìran Yorùbá sọ̀rọ̀. Wọ́n ní àràbà túnra mú, Odò ń gbárèrè lọ.
odò ń gbárèrè.
Báyé bá wá ń tojú àgbà bàjẹ́, àìmọ̀ wá wù wọn ni. Bẹ́ẹ̀ ni àwọn wà nítorí tiwa bàjẹ́. So àwa ń dúró dè wọn o, adúró dè yín o, adúró dè yín o. Nítorí pé tí wọ́n bá ti ní àwọn máa mú ní ọ̀la náà máa mú. Ẹ lọ fi ọmọ wálẹ̀, ìgbésẹ̀ àkọ́kọ́, kẹ́ẹ̀dẹ̀ dáàbòbò wa, kẹ́ẹ̀dẹ̀ ṣe referendum fún wa. Òun ní ètò wa. Ẹ jẹ́ ká ṣe referendum, ẹ jẹ́ ká mọ bá ṣe tó. Ẹ jọ̀ọ́, ilé kàbìtì nínú ilé wa o, ẹ foríjì wa o, ẹ jọ̀ọ́, ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ ṣé o. So tó bá ní ìbéèrè tí àbí reaction látọ̀dọ̀ your mayor president.
A dúpẹ́ fún Ọlọ́run. A kí àwọn ànábì Ọlọ́run tí Ọlọ́run rán wá sáyé, pàápàá jùlọ Ìsìlámù Muhammad sallallahu alaihi wasallam. Lẹ́yìn náà mo kí gbogbo, mo kí ààrẹ Yonkan ní ààyè, ìyẹn Yorùbá Christian Association. So a kí Yorùbá Nation Christian Association, a kí púpọ̀, ẹ kú gbìyànjú. So mo kí ẹni tó jẹ́ aṣojú fún
Òrìṣàwálé, Òrìṣàwálé.
Bàbá Òrìṣàwálé, a kí yín púpọ̀. Ẹ̀yin lẹ jẹ́ aṣojú fún àwọn Yorùbá Indigenous Religious Council.
Ẹgbẹ́ ìbílẹ̀.
Ẹgbẹ́ ìbílẹ̀. So mo kí gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ wà níkàlẹ̀. So A kú ìpàdé lénìí. Ìpàdé ní ó wáyé pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwa mẹ́tẹ̀ẹ̀ta, ẹgbẹ́ mẹ́tẹ̀ẹ̀ta tá a wá sojú fún gbogbo, torí mẹ́tẹ̀ẹ̀ta náà, mẹ́tẹ̀ẹ̀ta tí ń bẹ nílẹ̀ Yorùbá náà nìyẹn: Muslim, Christian and oníṣẹ̀ṣe. Àwa mẹ́tẹ̀ẹ̀ta náà. So àwa sojú Muslim, àwọn Christian tí wọ́n wà láàyè yìí àwọn sojú Christian, àwọn bàbá wa ìsojú àwọn oníṣẹ̀ṣe.
Oníbílẹ̀ ìbílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ bá ń lẹ̀.
So torí ìdí eléyìí, ẹn tí gbogbo wa fẹnu kò lé lórí náà ni wọ́n ti sọ yẹn, torí pé ajá kan ò ní gbó kéyìn rẹ̀ ọyọ.
Àṣẹ o, àṣẹ bàbá.
Ẹn tí gbogbo wa fẹnu kò lórí dáadáa fẹnu kò lé lórí nìyẹn o. Àkọ́kọ́, àwọn oníkẹ́ni tó bá fẹ́ selection ọmọ selection, ṣùgbọ́n àwa o, àwa tá a wá sojú gbogbo ọmọ ilẹ̀ Yorùbá àti gbogbo ẹ̀sìn tí bẹ́ẹ̀ ilẹ̀ Yorùbá, àwa ò dé àdìbò kankan, àdìnílẹ̀ àní election kankan ṣe ń tiwa.
Àwọn ní election.
Àníkẹ́ni tó ẹni tó bá fẹ́ lọ lè selection, àdìnàdé kọ́ máa lọ ẹni tó fẹ́ fà lórí ara rẹ̀ lọ́mọ kọ́ ló máa fà lórí ara rẹ̀. Ṣùgbọ́n àwa o, àwa dúró lórí ẹsẹ̀ wa, àní ìdìbò. Ẹlẹ́ẹ̀kejì nínú tí àwọn àgbààgbà mẹ́ta tá a fó, àwọn àgbààgbà mẹ́ta tó koríkorí tá a gbé ìgbìmọ̀ yìí kalẹ̀ láti bá gbogbo àgbáyé sọ̀rọ̀, òun náà ni pé Sunday ọmọ Adéyẹmọ, Sunday Adéníyì ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ bá wa fi sílẹ̀ láì ní gbé condition kankan tì nídìí. Kò gbọ́dọ̀ sáyìn kankan láti ẹ tó fi sílẹ̀ o. Ẹ má fún ní condition kankan, torí pé mímú tẹ́ ẹ mú kò sí lábẹ́ òfin. Ẹ bà dúkìá rẹ̀ jẹ́, ẹ balẹ̀ rẹ̀ jẹ́, kò sí lábẹ́ òfin.
Ìta lọ́ọ̀ni máa gbọ́.
Ẹ dẹ̀ pa àwọn èèyàn síbẹ̀. Àdíìsì Ànábì kan sọ pé ó ní wàláhù yuhibbu ìgázàtà làhàfààní. Ó ní Ọlọ́run, Ànábì ní Ọlọ́run fẹ́ràn ẹni tí bá ń yọ èèyàn kúrò nínú ìnira. Ìdìdí ọmọ Adéyẹmọ ó fẹ́ yọ ilẹ̀ Yorùbá kúrò nínú ìnira ni.
Bẹ́ẹ̀ni, ó dẹ̀ ti yọ wá.
Ó dẹ̀ ti yọ wá, torí pé àlìmúmínà yá lábù wàyú lábù èyí ń jẹ́ ẹni eré tẹ́ńtà pè ní èèyàn gidi, ó náà ni pé ẹni tí ó fẹ́ràn àwọn èèyàn rẹ̀, wàyú lábù, tí àwọn èèyàn rẹ̀ náà fẹ́ràn rẹ̀. Láhẹ́rà bí máa ń láyá lábù wà láyù lábù, kò sí oore fẹ́ẹ́ tí ò fẹ́ràn àwọn èèyàn rẹ̀ táwọn èèyàn rẹ̀ ò fẹ́ràn rẹ̀ o. Ọmọ Adéyẹmọ jáde síta, ẹ wo èrò bó ti ń tẹ̀lé, kò pín ráìsì o, kò pín gàrí o, kò pín owó o. Masses gbogbo ilẹ̀ Yorùbá dẹ̀ ń tẹ̀lé ọmọ Adéyẹmọ voluntarily láì pín nǹkan kan fún wa. Táyẹ̀ bá ní ìsìn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣe election yẹn, ẹ ti lọ package rice tẹ́ pè fáwọn èèyàn ká lè bá tẹ̀lé ọmọ Adéyẹmọ òsì yẹn. Ẹ ti ń package owó tẹ́ fáwọn èèyàn ká lè bá tẹ̀lé ọmọ Adéyẹmọ òsì yẹn.
Nígbà tí ìṣe olóṣèlú.
Torí pé màkàmàkà ló yẹ bọ̀, ó ti ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀. Àwọn aládẹ́ẹ̀dẹ́, àwọn aládẹ́ẹ̀dẹ́, ẹ lọ bá fi ọmọ Adéyẹmọ sílẹ̀ láì ní fi condition kankan sílẹ̀ fún un. So referendum kó sì wáyé, kí referendum wáyé kó wáyé. So torí èdè àbí kó ní kálukú ọmọ ààyè kọmọ báàbù rẹ̀, ká kálukú ọlọ.
Kó ní kálukú máa
Àbá Haúsá jà o, àbá Fúlàní jà o, àbá Yíbò jà o, kó ní kálukú ó dúró láàyè rẹ̀. Ìyẹn ọ̀sọ́ pé bọ́yá adójú ìjà sẹ́nì kankan nu wọn o. Àwa àti Benin Republic, àwa ń lọ Benin, Benin wá sílẹ̀ Yorùbá, àgbà òǹkálukú ọgbà páálí kó tó wọlé ilẹ̀ onílẹ̀ ni o. Ìyẹn ò ní kí àjọ tí ó bá wà láàrin ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta, ṣùgbọ́n kó ní kálukú ó lọ, torí pé ìwà papọ̀ tẹ́ kó wa papọ̀, aburú ló ń dá sílẹ̀, wàhálà ló ń dá sílẹ̀. So torí ìdí eléyìí, ẹ dákun, ẹ fi ọmọ Adéyẹmọ sílẹ̀ láì ní condition kankan nídìí. So Ọlọ́run bá yóò dùn tẹ́lẹ̀ kọ̀ọ̀kan wa o, Ọlọ́run ní fi wálẹ̀ bẹ̀rẹ̀.
Bàbá, ẹ bá sọ̀rọ̀ lórí ètò ààbò yẹn náà. Ẹ bá fi kún, ẹ bá fi kún bàbá.
Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lé lórí. So abala ètò ààbò yẹ, a fẹ́ bẹ àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá, pàápàá àwọn gómìnà tó di ipò òṣèlú mú báyìí. Àwọn ló wà ńbẹ̀ lẹ́ni o, wọn ò ní síbẹ̀ lọ́la. So gbogbo àwọn olóṣèlú wa pátá tán dìpò òṣèlú mú, tán wà ní ipò àṣẹ, ọ̀rọ̀ ààbò nílẹ̀ Yorùbá, pàápàá ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn tí wọ́n dálẹ̀, tí wọ́n fún wọn níbọn gidi, Àwọn bandits, wọ́n ní AK-47 tó jiná, AK-47, AK-49, gbogbo ẹ̀ lọ́n kó dání. Wọ́n máa test ẹ̀ lójú wa báyìí tán tán ṣe fídíò ẹ̀ síta. Wọ́n ní machine gun. Àmọ̀tẹ́kùn wa ṣakabula ló wà lọ́wọ́ wọn. Ẹ tó jẹ́ pé ńgbà tẹ bá tẹ kẹ́ ẹ tó lè yan, tẹ bá yàn kan tán, ẹ ṣẹ̀ tó wá da ètù, ẹ wàá máa kó ọta sí, ẹ wàá máa kì í. Ẹ odidi bí ìṣẹ́jú 10 ẹ̀ tí kì í ọwọ́ kan tán. Àwọn bandit ẹ̀ẹ̀kan tó bá open, wọ́n lè yan bí more than 50 rounds lọ́wọ́ kan tó bá tẹ̀. So kò sétò ààbò nílẹ̀ Yorùbá. Ìyẹn, ẹ jọ̀wọ́, ẹ ró wọn ní agbára láwọn tá a rí yẹ dẹ́ gbogbo àwọn yòókù gẹ́gẹ́ bí a ti sọ bí. Ẹ jẹ́ káwa ọmọ Yorùbá ká dìde fún ètò ààbò wa. A dẹ̀ tún fẹ́ sọ fún àwọn DSS, ẹ máa gbọ́, àwọn DSS, wọ́n ti di àwọn kan ti da kidnapper. Wọ́n dẹ̀ àwọn ọmọ Yorùbá náà dẹ̀ kidnap. Ẹni kí káṣí àwò ọkùnrin kan, wọ́n lọ gbé ní ìpínlẹ̀ Èkìtì, wọ́n lòun ló ń ṣe oògùn fún Sunday Adéyẹmọ Ìgbòho. Ó dẹ̀ lò oṣù 6 ní custody wọn. Ta ló máa gbèjà ọkùnrin yẹn? Kò sí. 6 months wọ́n ló ń ṣe oògùn, kò sì mọ Sunday Adéyẹmọ rí. Wọ́n ní babaláwo ni. Ẹjọ́, ṣé téèyàn bá ti wá jẹ́ babaláwo nílẹ̀ Yorùbá, ó ti jẹ́ ọ̀daràn? So ó wá kú kí DSS wá máa wá àwọn ọmọ Yorùbá, bóyá ó ṣàwo, ó ṣe kankan, àbí wọ́n wá gbé. Tán bá tẹ̀ rí fóònù, tán bá rí Sunday Adéyẹmọ Ìgbòho bẹ̀, wá gbé. Ẹ̀dẹ̀ wo, ẹ wo àwọn tí wọ́n tì mọ́lé Lady K. Agbọ́ bí wọ́n ṣe ń fi wọ́n ní engine oil, wọ́n fi ń ṣe omi ọbẹ̀ fún nínú kọ́. Ẹ wo, ṣé ẹ rí? Èní lẹ rí, èní lẹ rí ẹ̀mọ́lá, torí wípé ẹ̀ ń jà fún ẹ̀yà Fúlàní tó wà ń bẹ̀. So anybody tó bá wù yín tẹ́ bá ti gbé, bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ lè débí bẹ́ẹ̀ pààyàn, kò sẹ́ni tí ó bí. Ṣùgbọ́n ọjọ́ kan bọ̀, àwọn ìran kan máa dìde, ẹ̀ nílé ṣe tẹ́ ẹ̀ ṣe yẹn mọ́. Torí náà, ẹ wà lára àwọn tí wọ́n ní ilẹ̀ Yorùbá lára. DSS, we are one of the people tormenting Yoruba people because you are aiding the criminals who are penetrating evil in Yoruba land. Ẹ gbé wọn lẹ́yìn, ẹ gbé àwọn oníṣẹ́ ibi tí wọ́n fi yẹ Yorùbá lẹ́yìn. Ẹ dédé gbé èèyàn, ẹ lọ gbé pamọ́. Bó dẹ̀ wù yín bẹ́ẹ̀ pákó sẹ́ni tí ó bí yín. Ẹ̀yin lẹ́ yọ wá lẹ́nu o. Ọlọ́run á yọ yín lẹ́nu, á yọ ilé yín lẹ́nu. Gbogbo ẹ̀yin tẹ́ tí ẹ̀ rán àṣẹ síta tí àwọn ọmọ yín dẹ̀ wùwàkuwà, lágbára Ọlọ́run, àwọn ọmọ yín wọn ò ní kéré òkò délé o. Bẹ́ẹ̀ ṣe ń fọ àwọn ọmọ ọlọ́mọ ṣòfò, àwọn ọmọ tí náà máa ṣòfò. So gbogbo ẹ̀yin DSS, ẹ ṣọ́ṣẹ́ ṣe o. Kò ẹ obey rule of law kankan. Nǹkan tẹ́ bá dẹ̀ ti ṣe, àṣegbé ni, torí pé ẹ̀yin lẹ wà ń jọba. Agbádẹ tí ń sọ yìí, asọ́nà ni ó tún lè dọ̀la kẹ́ park mọ́tò yá wọlé síbẹ̀ yẹn. Ìfún bá kú, ọ̀rọ̀ tá a sọ yìí ó máa wà ńlẹ̀ láíláí, gbogbo àgbáyé ń wò wá. So ẹ jẹ́ kí ètò ààbò kó wà nílẹ̀ Yorùbá, káwọn ọba kí wọ́n dìde, kán yé pa wá nípakúpa, kán yé arrest wa unlawfully, kán yé dédé bust wa anyhow. Ọdún wo la fẹ́ tẹ̀síwájú pẹ̀lú eléyìí dà dẹ̀? Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, kí referendum wáyé, kóníkálukú mọ ilé bàbá ẹ̀, kóníkálukú mọ ibi tó ń lọ. Bí àwa Yorùbá bá sọ pé àṣìfẹ́ wà lára Nàìjíríà, referendum ó sọ. Tó bá sọ pé àdẹ̀ṣe mọ́, referendum ó sọ.
Àti dé bus stop, à ń lọ.
So ìyẹn jẹ́ my own personal reaction sí press release yìí. Ẹ ṣé púpọ̀.
So láfikún díẹ̀ tí mo fẹ́ sọ, lẹ́ẹ̀kan sí, Comrade Pastor Fẹ́mi Ẹ̀dàfẹ́ is my name. Ṣé ẹ rí ohun tá à ń sọ bí a wá pẹ̀lú àlàáfíà, a ò wá jà pẹ̀lú ẹnikẹ́ni, ṣùgbọ́n mo fẹ́ ṣe àkíyèsí kan fún gbogbo àwa tá wà nílé, tá wà nílé, tá wà lóko, tá wà nírìn àjò, tí à ń pinnu pé a fẹ́ lọ dìbò. Àánú yín ló ṣe mí, torí ògo yín ni wọ́n ó tó jẹ fún ọdún 8. Wo ọjọ́ orí rẹ nísìn, wọ́n jẹ bàbá rẹ máyé, wọ́n jẹ ọ́ máyé, wọ́n tó fẹ́ jẹ àwọn ọmọ yín máyé. Ah, ẹ̀ẹ́dẹ̀ ronú. Wọ́n ti ń pín rice dìríkà kan, Ọdún 4 lẹ́ fi jìyà rẹ̀. Dìríkà 2, ọdún 8 lẹ́ fi jìyà rẹ̀.
Ṣe rí nìyẹn.
Ẹni tó lóun fẹ́ ṣe adarí yín, tó lóun ò bá Yorùbá Nation lọ, tó lóun fẹ́ ṣe adarí yín, wọ́n béèrè iye ọdún rẹ̀. Ṣé òpùrọ́ lè darí ìlú? Ẹni parọ́ pé ọmọ ọdún 69 lòun tó dẹ̀ jẹ́ 79, ó yọ 10 kúrò nínú ọmọ ọdún rẹ̀. Ah, eléyìí lágbára o. Wọ́n tó béèrè pé báwo ló ṣe make owó ẹ̀. Kò sí ẹni tó tilẹ̀ rán lọ yẹn ń kálòlò jùbrí. Ah, mo bẹ̀ yín, ẹ̀yin tẹ́ wà ń lé wẹ́ ìmáàmù àti sọ́lẹ̀ nǹkan wípé a ní kẹ́ má lọ dìbò, ṣùgbọ́n àwọn àtàwà ń bí àṣetán. Ohun tá a fẹ́ nínú àlàáfíà ara òun ni referendum. Ìyẹn ló ní kí ló ń bà yín lẹ́rù inú rẹ̀ tẹ́ ẹ bá ṣe dáadáa? Ó yẹ kára ó yá yín, ṣùgbọ́n torí pé ẹ̀ ṣe dáadáa lẹ fi ń mú àwọn tán bá sọ wípé àwọn fẹ́ dá dúró. Ṣé wàhálà ní kéèyàn sọ pé òun fẹ́ kó olóko ẹrú? Mi ò ṣe ẹrú mọ́, èwo ni wàhálà nù rẹ̀? Bí àwọn bàbá wa tí wọn ò tilẹ̀ sọ̀rọ̀, àwa ọmọ ó sọ̀rọ̀, torí àwọn bàbá wọn ti ń kẹ́rù sí kòtò, ṣùgbọ́n àwa tá a jẹ́ ọmọ, a sì ní ayé ara wa lò, òun ló jẹ́ ká máa sọ̀rọ̀. Now, gbogbo yín lẹ mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú security or no security. Kò tilẹ̀ sí nǹkan kan tá a fẹ́ sọ lórí yẹn, kò sí nǹkan kan tá a fẹ́ sọ lórí yẹn. Àwọn ìyá wa, wọ́n bá wọn sùn. Àwọn ẹ̀gbọ́n wa, wọ́n bá wọn sùn. Àwọn ìyàwó wa, wọ́n bá wọn sùn. Ẹ wá ní kí inú wa ó dùn torí gbogbo ẹ̀ tẹ́ fẹ́ dìbò yìí. Mi ò gbàdúrà ẹ̀ fún yín o, ṣùgbọ́n ohun tó jẹ́ kẹ́ ẹ pinnu pé ẹ fẹ́ dìbò ni pé wọn ìbá bàbá àti ìyá yín sùn, wọn ò tí bá ẹ̀gbọ́n àtàwọn àbúrò yín sùn. Tó bá bá sùn, ó dorí kodò, wàá ronú wípé ìbò kọ́ ló kàn. Ohun tó kàn lọ́wọ́lọ́wọ́ báyìí ní referendum, ká dìbò. Bóyá a sì Nàìjíríà, àwa ò tẹ̀lẹ̀ síbẹ̀ náà, àbá ò yọra wa, torí àwọn ìpé 100 years tá a lò lóko ẹrú ti tó. We should be free by now. So ìyẹn ni kókó ohun tí a péjọpọ̀ láti wá sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àti contraction tó ń pè ní Nàìjíríà. Ire o.
So a fẹ́ gba from the press, tá a bá rí ìbéèrè ká lè dáhùn pápápá àti mú gbogbo wá sí ìlànà dúró. Ọ̀ tí a bá dẹ̀ ní tí bàbá wa Ìrògbòdo bá fẹ́ sọ, ọjọ́ general secretary general of Ìlànà Ọmọ.
My people, na the video na una new watch finish so, my people. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.